Aláròye máa wí o.
Ojú olè rèé, adájọ́ ti rán Alex lẹ́wọ̀n gbére lẹ́kìtì. Ilé-ẹjọ́ gíga tó fìlú Adó-Èkìtì ṣe ibùjókòó ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún ọkùnrin ẹni ọdún 27 kan, Alex Peter, fún jíjẹ̀bi ẹ̀sùn ìdígunjalè tí wọ́n fi kàn án. Ẹ̀sùn méjì tí wọ́n fi kan Alex lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ ní gbígbìmọ̀-pọ̀ hùwà tó lòdì sófin àti ìdígunjalè, èyí tó wáyé nílùú Adó-Èkìtì lọ́jọ́ 16 oṣù karùn-ún ọdún 2022. Ọ̀daràn ọ̀hún ni wọ́n lọ gbìmọ̀-pọ̀ pẹ̀lú ẹgbẹ́ rẹ̀ kan táwọn ọlọ́pàá ṣì ń wá báyìí láti digun ja Augustine Stephen lólè ọ̀kadà bájáàjì rẹ̀ kan tí nọ́ńbà rẹ̀ jẹ́ AMK 579 UJ, tí wọ́n sì tún fipá gba owó tó tó bíi ẹgbẹ̀rún 15 náírà lọ́wọ́ rẹ̀. Àwọn ọ̀daràn yìí ni wọ́n ní wọ́n dira pẹ̀lú àwọn nǹkan ìjà olóró bíi àáké àti àdá lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ ibi wọn yìí. Ìwà tí wọ́n hù yìí ni wọ́n lọ ta ko abala 312 àti 314 nínú ìwé òfin ìpínlẹ̀ Èkìtì ti ọdún 2021. Nígbà tí wọ́n ní kí Augustine wàá sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan-an ní kóòtù, àlàyé tó ṣe ni wípé ọlọ́kadà ni mí, nǹkan bíi aago 9 kù ìṣẹ́jú 15 alẹ́ ni Alex dá mi dúró lójú ọ̀nà tó ń lọ sí NTA, tó sì ní kí n gbé òun lọ sí àgbègbè Judges Quarters. Bá a ṣe débi tó pè fún mi ló bọ́ sílẹ̀ lórí ọ̀kadà, èmi sì ń dúró pé kó fún mi lówó ni mo rí tí ẹnìkan jáde sí mi láti ẹ̀gbẹ́. Ojú tí mo yí padà sọ́dọ̀ Alex, àáké ni mo rí tí òun fúnra rẹ̀ fà yọ. Lójú ẹsẹ̀ ni wọ́n ti gba ẹgbẹ̀rún 15 náírà tí wọ́n bá nínú àpò mi kí wọ́n tóó ki ọ̀kadà mi mọ́lẹ̀ tí wọ́n sì gbé e sá lọ. Mo rí ojú rẹ̀ dáadáa lálẹ́ ọjọ́ náà bí ilẹ̀ ti ṣú tó nítorí iná ìjọba tó mọ́lẹ̀ kedere lágbègbè ọ̀hún. Lójú ẹsẹ̀ ni mo ti lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó wọn létí ní tẹ̀sán ọlọ́pàá tó wà lójú ọ̀nà Ìyìn. Nígbà tí Ọlọ́run yóò bá mi ṣe, ṣe ni mo ṣàdédé bá adigunjalè yìí pàdé nílé ọtí kan lọ́jọ́ kẹta tí wọ́n jà mí lólè náà. Bí mo ṣe rí i ni mo dì í mú tí mo sì ń ké tantantan káwọn èèyàn tó wà níbẹ̀ lè ràn mí lọ́wọ́ láti mú un kó má bàa ráàyè sá lọ. Ó kọ́kọ́ ń sẹ́ wípé òun kọ́ lẹ́yìn tá a mú un, ṣùgbọ́n àṣírí rẹ̀ padà tú lẹ́yìn-ọ̀-rẹyìn pẹ̀lú bí àwọn ọlọ́pàá ṣe bá ọ̀kadà mi tó já gbà nínú ilé rẹ̀ nígbà tí wọ́n lọ́ọ́ yẹ̀ ẹ́ wò. Láti túbọ̀ fìdí ẹ̀rí rẹ̀ múlẹ̀ sí i, Agbèfọ́ba Os Akínwùmí pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin láti wáá jẹ́rìí ní kóòtù. Bẹ́ẹ̀ ló tún kó ìwé ọ̀kadà náà àti ìwé àkọsílẹ̀ ọ̀daràn ọ̀hún sílẹ̀ níwájú adájọ́. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ ìyẹn lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 23 oṣù kẹwàá yìí, onídàájọ́ Adékúnlé Adeleye ní gbogbo ẹ̀rí tí wọ́n gbé wá síwájú òun ló fìdí rẹ̀ múlẹ̀ kedere pé lóòótọ́ ni olùjẹ́jọ́ jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní àwọn nǹkan ìjà tí wọ́n bá lọ́wọ́ Alex àti ẹnìkejì rẹ̀, àkókò tí wọ́n digun jalè àti ìwé àkọsílẹ̀ tí olùjẹ́jọ́ fúnra rẹ̀ buwọ́ lù ní tẹ̀sán náà kò gbẹ́yìn nínú àwọn nǹkan àti ìwé àkọsílẹ̀ tí olùjẹ́jọ́ fúnra rẹ̀ buwọ́ lù ní tẹ̀sán náà kò gbẹ́yìn nínú àwọn nǹkan tó fẹsẹ̀ ẹ̀sùn àwọn olùpẹ̀jọ́ múlẹ̀ ṣinṣin. Fún ìdí èyí, adájọ́ pàṣẹ pé kí Alex lọ́ọ́ faṣọ péńpé roko ọba fún ọdún 9 gbáko lórí ẹ̀sùn gbígbìmọ̀-pọ̀ hùwà tó lòdì sófin, kó sì tún lọ́ọ́ lo gbogbo ìgbésí ayé rẹ̀ yòókù lọ́gbà ẹ̀wọ̀n fún jíjẹ̀bi ẹ̀sùn ìdígunjalè. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.